Tó máa sọ ìlú dẹ̀rọ̀ lèmi wá o. Àdó o Tinubu ò gbowó fún mi, APC ò gbowó fún mi, PDP ò gbowó fún mi, any party. Èmi àdó ìbú, mi ò gba owó lọ́wọ́ anybody. Orúkọ mi ni orúkọ pọ̀. Mo lè pe mi ní evangelist, mo lè pe mi ní Mose evangelist, mo lè pe mi ní wòlíì ọmọ bàbá Tọ́pẹ́ Pádonú tó rí ní lọ́jọ́ sí. Ṣùgbọ́n lọ́wọ́ orúkọ tuntun tó tún fi ń pè wá ni pé wòlíì àsọ̀rọ̀ máa yẹ. Yes, adúpẹ́ fọlọ́run, kì í ṣe mímọ̀ ṣe mi nù. Orúkọ mi ni wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pádonú, wà ní nọ́mbà 35 Ògúntólú Street, ibi tí tọ́lọ̀ ti gbé ṣọlá, tó ti ń gbé ṣògo, tó ti ń gbé tó àwọn èèyàn sílẹ̀, tó ti ń gbé iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì. Bàbá, tí ò bá rí bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ẹ̀tọ́ la bá bá wa, mo jẹ́rìí olóòtú Yorùbá tó tọ́ ọmọ àti delete wa dànù kúrò bẹ́ẹ̀. Ṣùgbọ́n àdúpẹ́ pé àwọn èèyàn tó ń wá ọ̀hún náà ní testimony, ó ní ẹ̀rí ayọ̀. Ọ̀rọ̀ tàtẹ̀ ń sọ, ó tẹ̀ ń rí bẹ́ẹ̀. Kódà àwọn kan tó bá ti kàwé ìròyìn Yorùbá tó tọ́, á sọ pé náà bá ti gbọ́, tó bá ti rí, tó bá ti wo péjì wájú, tó bá ti rí wòlíì Tọ́pẹ́ bẹ̀, ó ní péjì náà wọ́n àwọn kọ́kọ́ máa ń lọ, àwọn tó fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ tó tún fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀dúpẹ́ pé à ń sọ ọba tó ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ìbàrẹ̀, mo dúpẹ́, mo yìn ín lógo. Kì í ṣe mímọ̀ ṣe mi o, Ọlọ́run pa agbára láàrẹ, agbára láàrẹ tó fi wà pẹ̀lú bàbá mi ráfẹ́ tó gbéṣẹ́ lé mi lọ́wọ́. Agbára náà, jọ̀ọ́ jọ̀ọ́, má ti jẹ́ kó fi mi sílẹ̀, má jẹ́ jọra mi lójú, má jẹ́ kí wá fi ẹ̀tàn, má jẹ́ kí fa bayé ara mi jẹ́. Ojú kòkòrò owó obìnrin, má jẹ́ kó tì mí ṣubú. Ẹ kí n máa mọ̀ ṣe wájú rẹ. Ọlọ́run, mo dúpẹ́ o. Mo ẹ lọ ọ̀dọ̀ wa ní ọ̀nà ọ̀dọ̀ wa ní tẹ́ bá ti bọ̀, fẹ́ni tí ẹ̀ tí mọ̀ ọ̀dọ̀ wa dáadáa, fẹ́ni tẹ́ bá ń bọ̀ láti Amẹ́ríkà, Belgium, Europe, tẹ́ bá ti bọ́lẹ̀ ní Murtala Airport straight, ẹ ṣe bí pé ẹ lọ sọ́nà Abẹ́òkúta Expressway, ẹ bọ́lẹ̀ ní ìlú Alágbàdo, ẹ béèrè ẹ̀dà àwà ní àárín méjì, ẹ̀dà Ìjàyè àbí Mẹ́rán bus stop, níbi ṣọ́ọ̀ṣì Orímọ́ládé, ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì Orímọ́ládé, ẹ máa pàdé, ẹ máa rí lẹ́pọ̀ NNPC ń bẹ̀. Ẹ tọ́ street, ẹ wá sísàlẹ̀. Kódà kò ní ìdíkẹ́ ẹgbẹ́ ọ̀kadà, kò ní ìdíkẹ́ ẹgbẹ́ ọ̀kadà. Tó bá jẹ́ pé ẹ bá ń fẹ́ ẹ dápẹ́ fẹ́ wọ mọ́tò ní anywhere tẹ́ bá ti ń bọ̀, kò bá jẹ́ Agége Lagos, kò bá jẹ́ Òṣòdì Lagos, tẹ́ bá ń bọ̀ láti Mushin, tẹ́ bá ti dé Òṣòdì, ẹ wọ mọ́tò tó lọ sí Àgbàdo Ìjàyè, ẹ sọ fún ọpẹ́ ẹ lọ sí Ìjàyè àbí Mẹ́rán. Tẹ́ bá ti bọ́lẹ̀ ní Ìjàyè àbí Mẹ́rán, ẹ sọ pé bó ní ṣọ́ọ̀ṣì Mósè Orímọládé wà. Tẹ́ bá ti rí, tẹ́ bá ti ju èfé ẹgbẹ́ lẹ́kùn, ẹ lẹ́ máa tọ̀bọ̀ sísàlẹ̀. Tẹ́ bá ti débi nọ́mbà 35 Ògùntólú la wà. Ìbẹ̀lẹ̀ náà ti gbé ṣèyanu, kì í ṣẹ̀tọ́ o. Àwọn òtọ̀yàn bí àtẹlùyàn ní jìbìtì, àwọn èèyàn náà ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Olótún mú wa ta tó ń tẹ ṣọmọ pé yes, Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run tẹ̀mí fi oníkálukú wa sílẹ̀. Ẹni tó wà nínú ìṣòro, tó wà nínú àìríjẹ, tó wà nínú àìmú, mo gbàdúrà wípé Ọlọ́run máa tú yín sílẹ̀. Ẹ máa di ẹni dáǹdè lágbára ẹ̀jẹ̀ Jésù. Ní alákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidigidi. Bó tilẹ̀ jẹ́ wípé ìyá press mú mi bí lórí ẹ̀ pé ah, gbàtọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ọlọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀dọ́, ah, mo ti wò pé ìyá press dà, ṣùgbọ́n wá ní ọ̀nà ó ṣì, ṣùgbọ́n ohun gbogbo oyè Ọlọ́run, oyè Ọlọ́run ju ẹ̀dá lọ. Mo tún dúpẹ́ pé gbàtọ́ tún dé láyé àtàláfíà, àṣà fi ọ̀yàyà, but mo wá dúpẹ́ lọ́wọ́ torí pé gbàtà fẹ́ ṣe program ẹ̀, a béèrè ìrànlọ́wọ́ níta. Ṣùgbọ́n ní ọjọ́ ẹ̀ tí à ń lọ, arábìnrin kan pè mí, ó ní òun lè wá. Alàgbà, ṣé alàgbà ni ẹ? Ó wá fi 5,000 ránṣẹ́. Ẹnìkan náà tó ra card 1,000, ó ní pé òun ti bá mi send Airtel 100 naira pẹ́ẹ́pẹ́ wípé kí n fi pe àwọn èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bí èèyàn, ẹ̀yin tẹ́ wà lórí line, ẹ̀ tẹ́ wọ́n wà, torí pé mi kọ́ mo ra data fún yín, ṣùgbọ́n àwọn èèyàn wà lórí line tó ṣùgbò wá, tó ń wo gbogbo ètò bó ṣe ń lọ, bá ṣe ń ṣàdúrà làwọn náà ń ṣàmì sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣùgbọ́n Ọlọ́run ọba alágbára kò ní fi í sílẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tó ń ka mi lára tí mo ń béèrè fún.
Mi ò sọ pé kẹ́ fún mi lówó mo fẹ́ lọ, mi ò sọ kẹ́ fún mi lówó mo fẹ́ ra turkey. Mo sọ pé ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́, ẹ tó bá ní, o lè ní mọ́tò sílé, o lè ní mọ́tò 10, ṣùgbọ́n ṣe ìrànlọ́wọ́ mọ́tò bus mo need, coaster ni mo need. Ẹ wo irú mọ́tò tí a gbà òtún ogun wa lọ sí Badagry, about 104 people ló wọ nínú mọ́tò yẹn, nítorí pé ìyà ń jẹ lómi, ẹ̀ lómi tó fẹ́ lọ rí rẹ́rẹ́tù sílẹ̀, kò lówó tó fẹ́ fi jẹun. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé à kó mọ́wọ́ mọ́tò wá, ẹ kó wá lọ gbàdúrà, ó máa tún jẹ́ ìnira fún ẹ, tó fẹ́ dá ìṣòro kó ìṣòro ẹ̀. Láti máa ń sọ pé gbogbo èèyàn tó fẹ́ lọ sétí òkun, oṣooṣù la máa ń ṣe, la máa ń sọ fún pé ẹ máa bọ̀ ní lọ ní ìjọba, mọ́tò ọ̀fẹ́ wà. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ alẹ́ mọ́tò tó gbé wa lọ sí etí òkun lọ ní ọjọ́ yẹn, ó gba 250,000 ká tó gba instrument, ká tó gba ọ̀wọ́n lílù tó máa lùlù, àwọn olórin tó máa kọrin, nítorí pé àkọlé máa gbàdúrà lásán ká má yìn bàbá, nítorí pé nínú ìyìn lọ́lọ́run gbé. Inú ìyìn òní Dáfídì tó ti rí àlùgbà lọ́dọ̀ Ọlọ́run. Bí Dáfídì bọ́ bá ṣe jẹ́ ògbólógbò ẹlẹ́ṣẹ̀ tó, ṣùgbọ́n kò dédé gbàdúrà pé Olúwa dáríjì mi. Ó yin Ọlọ́run, ó yin bàbá, ó nǹkan tọ́lọ́run fẹ́, Ọlọ́run fẹ́ ọpẹ́, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tẹ̀ bójú wọlé, ó ṣojú àánú wò. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣojú àánú wò gbogbo wa, nítorí pé àwọn olórin tá à ń pè ní sí pé kọ́ wá kọrin sí ọ̀hún gbọ́wọ́ kékeré o, 700,000, 800,000 nísìnyí. Nǹkan tó wáyà mí lẹ́nu pé tó bá fẹ́ ṣiṣẹ́ ìrere, ṣe pé ọ̀fẹ́ ni gbàlà ni. Ohun tó bá fẹ́ ṣe èrè, tó bá ní owó tó tó owó, ò lè polongo ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Gbogbo ẹ̀ ti di, ó ti di agbára, ó ti tẹ ẹ̀dọ̀dọ̀wọ́. Màálù tó ní rù, Ọlọ́run bá lé ṣinṣin ni. Àwọn ò ní àní anybody, àní àtẹ̀gbójúlé anybody, àtẹ̀lẹ́wọ́ nínú ẹgbẹ́ awo, nítorí pé a fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́. Kí wá lè rè mí tí máa polongo ọ̀rọ̀ Ọlọ́run tó wá di kẹ̀yìn ọjọ́ tọ́lọ́ wá lé mi pé pọ̀ wájú mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀? Kí wá lè rè mí? Bàbá Samuel Wọ̀ṣọ̀fà ló sọ wípé nǹkan tó ṣe gbé ìjọ mímọ́ lé ọ̀run lọ́wọ́ ni wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ ló ń sin Ọlọ́run, ṣùgbọ́n ìgbà tó ń kú tán, ọ̀run ní olùgbàlà, ọ̀run rí ní àjùlé ọ̀run. Ọlọ́run ẹ̀ ká ó ká ó ká ó ká Ọlọ́run lára. Ọlọ́run ṣe wá lò òun pé kó ń gbé ìjọ mímọ́ kalẹ̀, nítorí pé nínú ìjọ mímọ́, ìjọ mímọ́ dàbí ó dàbí meditation center ni. Ẹ torí bá fọ́ tó bá wọ bẹ̀, àríyè. Ẹ tí tínú bá ro tó bá wọ bẹ̀, àríyè. Ẹni títí ẹni tó bá rí ògòlò tó bá wọ bẹ̀, àríyè. Ẹni tó bá ń bí òkú ọmọ tó bá débẹ̀, àríyè. Tó nǹkan tó kò sí nǹkan tó bá wá sínú ìjọ mímọ́ tí ò rí. Ó yàtọ̀ sí wípé born again o, ṣùgbọ́n tí ìṣòro bá mú ọ, irú ọlọ́mọ lọ tọ babaláwo lọ, irú ọlọ́mọ lọ tọ ọ̀dọ̀ aláfa lọ. Mi ò sọ pé Ọlọ́run ò sí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run òróró, ṣùgbọ́n Ọlọ́run tún jẹ́ ẹni tó ń jowú. Ẹ wo Mósè, ìgbà tí Mósè, ìgbà tó ṣiṣẹ́ takuntakun, tó kọ́ ọmọ Ísírẹ́lì, tó fi ọ̀pá ẹ̀ nà òkun, tó kọ́ ọmọ Ísírẹ́lì, tó gba ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Fáráò. Ìgbà tó kú tán, èṣù dé, èṣù fẹ́ gbé òkú ẹ̀. Kó tó di pé Ọlọ́run ṣe ìran, kó tó di pé Ọlọ́run ṣe ìran Holy Michael tó fi já òkú Mósè gbà lọ́wọ́ dragon, nítorí pé ọwọ́ bèèrè lọ́wọ́ dragoni. Dragoni wa sọ fún wọn wípé ó ti ṣẹ̀ àmọ́mọ́yé ẹ̀mí tó ti gbà. Wọ́n sọ pé báwo ni? Wọ́n sọ pé ìgbà tó bínú, tó fi ọ̀pá tó fi nà òkun, àìmọye èèyàn títí títí tẹ́ẹ̀mí ti bọ́gbá lára tó mi ti gbé lọ. So onípa bẹ́ẹ̀ ẹni lọ́nà ṣe gbé ìjọba kalẹ̀ sọ́wọ́ Bíléwọ̀ Ọ̀ṣọ́fà, làwọn náà ṣe ń tọ́ bọ́ ṣe ká ṣe tọ́. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tí mo nílò yìí ni pé mo fẹ́ fi polongo ọ̀rọ̀ Ọlọ́run ní ẹni tọ́lọ́run bá bù kó fi ran iṣẹ́ ìrere lọ́wọ́. Àkíṣe alágbe. Yes, Ọlọ́run tó fún mi, mi ò bẹ̀bẹ̀ fẹ́ anybody pé kan fún mi lówó mo fẹ́ fi jẹun. A fẹ́ fi polongo ọ̀rọ̀ Ọlọ́run. At least èèyàn ṣáà ní.
Òpẹ́là aṣáàrí tó bá wà lọ́wọ́ life, aṣáàrí ẹ̀ tí ẹ máa gbọ́ káàdì fún, aṣáàrí ẹ̀ tẹ̀ fún ní mọ́tò. Ṣùgbọ́n a fẹ́ iṣẹ́ ìrere. Àwọn ò tí ní olówó kan o tó ta gbọ́dọ̀ lé, ṣùgbọ́n à ń bẹ ẹ̀yin gbogbo orílẹ̀-èdè, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣiṣẹ́ ìrere. Mọ́tò ẹ ló jẹ mí lógún, torí pé it's not easy every month kí n máa sọ 350,000, kí n máa pé lórí àtúngbà instrument. It's not easy, ṣùgbọ́n àdúpẹ́ pé Ọlọ́run tó tì wá lẹ́yìn tí ò tì wá lójú. Mo fẹ́ ìrànlọ́wọ́. Nǹkan tó ń jẹ mí níyà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ìní ẹ̀, mo mọ̀ pé ẹni tó Ọlọ́run máa lò lórúkọ Jésù, Ọlọ́run máa rán níṣẹ́. Ọlọ́run tẹ̀mí dójú gbàgbọ́ tí ẹni náà, Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Nàìjíríà ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe èní ló ti bẹ̀rẹ̀. Nígbà ayé Babangida, ìgbà tí Aso Rock ṣì wà ní Èkó, òun ló ti bẹ̀rẹ̀. Kí ló fi tù wá lójú náà? Ó kọ́kọ́ ṣe bíríìjì sí ọ̀nà Badagry, ó ṣe bíríìjì sí tó lọ sí Èkó. Meanwhile, àwọn èèyàn náà ní wọ́n wọnú ẹ̀ pé ṣe báyìí, ṣe báyìí, tó bá ti fi lè tù wọ́n lójú, wà lè gbé Aso Rock. Ẹ mọ̀, nílẹ̀ Yorùbá yìí, àwa ara wa náà ní ọ̀tá ara wa. Meanwhile, àwọn Haúsá tẹ̀ máa ń sọ pé ọ̀gbọ́n ọ̀gbọ́n ẹ, àwọn tẹ̀ ṣiṣẹ́ lẹ̀ fún ọjọ́ ọ̀la ọmọ tiwọn. Ìgbà tó gbé Aso Rock lọ sí Èkó, tẹ́ bá dé airport, tẹ́ bá máa bá Yorùbá mẹ́ta ń bẹ̀, tẹ́ bá máa bá Ìgbò méjì ń bẹ̀, ẹ máa ti bá Haúsá bí irun like 20 people ń bẹ̀. Ṣùgbọ́n gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Nítorí ẹ̀ la ṣe wá wò pé ta ló lè ṣe, ta ló lè gbà wá lọ́wọ́ ìnira yìí? La ṣe tiraka, la ṣe gbé ọmọ olódòdẹ síbẹ̀ wípé òun ló lè ṣe, torí pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí di ẹlòmíì. Ní alákọ̀ọ́kọ́ ìgbà tó ọmọ olódẹdẹ máa campaign ní chemist bus stop ní Yaba, ìgbà tó ń campaign ní 99 tó fẹ́ wọ governor ńgbà yẹn, ó yọjú ní mọ́tò tí ohun tó máa ṣe kìíní lẹ̀, àìmọye ìwé tó pín. Ìgbà tó tẹ̀ ṣe governor, gọ́dúnmọ́ ṣe láìkí Tinubu ni o. Ìgbà tó ṣe governor ní Badagry ní ọ̀dọ̀ wa lọ́hùn, níbi ibi ọ̀sà, ó create nǹkan amáyédẹrùn síbẹ̀. Ibẹ̀ kò jìnnà sí first building, building ọ́fíìsì àkọ́kọ́ tó wà ní Badagry. Ó create àwọn nǹkan oríṣiríṣi síbẹ̀. Láwọn pé bí wẹ́lẹ̀ bá di president, ọmọ wa ni ó máa dẹ ìlú, máa dẹrùn, nítorí pé kì í ṣe ṣẹ̀ṣẹ̀ dé olóṣèlú. Wọn lè fi òṣèlú, wọn lè fi òrìrà lójú, nítorí pé mo ara ti Yar'Adua tó fẹ́ ṣe, ìgbà tó fẹ́ ṣe nígbà yẹn, ó yá, ó sick, nítorí pé epo wà ní ₦36 per litre. Ó dínkù, ó dínkù, ó jáwọ́ ẹ̀ wálẹ̀, nítorí pé bí epo ò bá wọ́n, ọ̀nkan awálẹ̀, nítorí pé bí àgbẹ̀ bá wà lóko, tó bá dá oko, tó bá fẹ́ kó èrè, owó ló máa fi gbé lọ sí ibi tó ti máa tà kó tó di pé máa jèrè. Àgbẹ̀ tó bá tẹ̀ ṣiṣẹ́, tó bá rèrè jẹ, orí ò lè ya pé wípé òun fẹ́ tó ṣe kí ni, òun tún fẹ́ tẹra mọ́ iṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n kọ́kọ́ wà ní yẹn, ó kọ́kọ́ jẹ́ kí epo Kó wálẹ̀. Ìgbà tí Yar'Adua yìí, ìgbà tí president tó kú yìí, Buhari, tó máa débẹ̀, ó ní pé ó sọ pé tó bá lo 100 years days ní ọ́fíìsì, gbogbo nǹkan tó wọ́n, ó máa jẹ́ kó wálẹ̀. Ṣùgbọ́n kàkà kó wálẹ̀, everything kan ṣe kí ni, ó kàn wọ́n ni. Ó pọ̀ ọjọ́ 7 máa pé 100 days, àgbọ̀pọ̀ sick, wọ́n bẹ̀rẹ̀ sí gbé lọ sí dùnbò títí títí, ọ̀nàwó ọ̀nàwó títí títí tí ọgbà tó mọ́ lódòdè máa débẹ̀, ó ní ká fọkànbalẹ̀. Èmi máa ń láìkí ìlérí, kéèyàn ṣe lè rí kó tẹ̀ mú mọ́ lè rí, kó tẹ̀ mú lè rí ṣẹ, tó pé wíbẹ̀ jẹ́bẹ̀ ọmọlúàbí ni. Ó ní ẹ calm down, gbogbo ẹ̀ máa wálẹ̀. Ìgbà tí Tinubu máa débẹ̀, wọ́n tẹ̀ epo ní 200. Nísìnyí epo ti di 1,000 per litre. Nítorí kí ni ìyàtọ̀ 96, 98 sí ₦1,000? Ìgbà tó bá débẹ̀, tá a bá ṣe data 500, a lè rí lò fún ọjọ́ 2. Àmọ́ sì tá a bá subscribe oní 15, kò yàtọ̀ sí oní 500 tá à ń ṣe tẹ́lẹ̀. Kódà a lè rí lò fún ọjọ́ 2. Ìbolówó náà wà? Kò síṣẹ́, kò sójú ọ̀nà. Ohun tó wá pamílẹ́kún jù nìyẹn. So ẹ ti lọ ọdún kìíní, ẹ tún lọ ọdún kejì, ẹ tún múra wípé ẹ tún fẹ́ campaign ní 2027. Àmọ́pẹ́ ilẹ̀ nígbà o, ṣùgbọ́n ohun ẹgbẹ́ ohun tí ẹ̀mí Ọlọ́run sọ, ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù, ará ní aráàlú, àwọn ọmọ aráàlú tẹ́jọba lé lórí, gbogbo wọn mú fẹ́ǹsì, wọn fò fẹ́ǹsì, wọn fò gànà, wọn gba Kánò, wọn lọ sí, wọn gba Nìjẹ̀, wọn lọ sí ìlú ìtọ́ tí ìlú Arábìkì tọ́lọ́ ṣọmọdọ̀. Àìmọye àwọn tó kú sọ́nà bí èéfín, àìmọye àwọn tí ara ní, àgbọ̀gbọ̀gbọ̀ àwọn tí àlàgún tó ti bá wọn sùn, àgbọ̀gbọ̀gbọ̀gbọ̀ àmọ̀mọye tí àwọn títí òtítẹ́ tá la ní tó tẹ̀ jẹ́ ọmọ ìlú yìí tàtẹ̀ fi ń ṣe ọba lé ọ lórí. So Bíbélì sọ pé ká gbà ẹ́ níyànjú, kò ní ká bó, ṣùgbọ́n à ń gbà ẹ́ níyànjú, ẹ bá wa bójú wo gbogbo àwọn àárín, gbogbo àwọn àárín, nítorí pé tó bá jẹ́ wípé bí òyìnbó ṣe ìlú wọn, a ní máa lọ kó wa, a tún ní máa lọ kó lọ síbẹ̀ pé à lọ sílùú òyìnbó. Number one ni pé kò sí iná, kò sí omi, kò sójú ọ̀nà. Ẹ̀wọ̀n mọ́tò tí Ọlọ́run jogún fún mi, tí ẹnìkan fi ta mí lọ́rẹ, tí bá jẹjà gbé lọ sí ọ̀nà jíjì báyìí, tí mo máa dé báyìí, màá ná double way ẹ̀ sí. Ìgbà tó yá, mi ò ń gbé jáde mọ́. Tó bá fẹ́ jáde, màá order Uber. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí wá kí la fi ń gbádùn orílẹ̀-èdè wa? Kí la lè fi proud pé yes, mo lè proud pé ọmọ Nàìjíríà ni mí? No education. Ṣebí ẹ sọ fún wa pé free is education. Owó ọmọ mi ń sìn, ó fẹ́ jáde secondary school, tẹ bá gbọ́ owó ribiribi tán ní pé ká sọ fún owó WAEC, tábà tó wá sọ yẹn, àwọn sọ pé a fẹ́ ṣe JAMB, àní kì í ṣe owó kékeré o. Meanwhile, ìgbáyé tí yín, ìgbáyé Awólọ́wọ̀, free ní education. Bọ́ a sọ̀rọ̀ sí o, ṣùgbọ́n à ń gbà ní mọ̀ràn kẹ́lẹ́ lè ṣàtúnṣe, kẹ́lẹ́ dára ní dààmú rẹ̀, nítorí pé ohun tí ẹ bá ṣe ní èmi la máa fi pìtàn tó bá di ọ̀la. Ọ̀la tẹ̀tẹ̀ rí ẹ, Ọlá ò tẹ̀ jìnnà ọmọ o, nítorí ilẹ̀ òní sí o ti mọ́ kàràǹsì kó tó di 12 hours ilẹ̀ láti dé. Láyé sọ pé ẹ̀yin tọ́lọ́run lò, ẹ̀yin tọ́lọ́run fi sórí àléfà yẹn, lórúkọ Jésù, ẹ̀ ní kú, ọmọ ò ní kú. Ṣùgbọ́n ara ni aráàlú. At least Nàìjíríà ṣáà ń pa owó. Tẹ́ bá tẹ̀ fi owó yẹn, tẹ́ bá fi invest lórí Nàìjíríà, tí ẹ ṣojú ọ̀nà, tí ọ̀nà tó jágere. Ok, ẹ lọ́wọ́ ọ̀nà Ìbàdàn sí, ẹ bọ́ ṣe jágere. Ẹ lọ́wọ́ ọ̀nà Badagry sí, bọ́ ṣe jágere. Kí ló wá ṣe ojú ọ̀nà Abẹ́òkúta expressway? Mo fẹ́ lọ sí Òkè Àgèlú ní ọdún mi òde bẹ́ẹ̀, mo lọ gbàdúrà. Tí mo múra tí mo lọ báyìí, kòtò kó wà ní ojú ọ̀nà express yẹn. Bí mọ́tò wa ṣe wọ inú kòtò ẹ̀ ní express, bó ṣe bí mọ́tò ẹ̀ ṣe tọ̀ nìyẹn. Ìgbà tí àwa sún síwájú, àwa wá mọ́tò títí wọ́n lè fẹ́ bá wa tó ẹ̀, a bá pè àwọn ẹ̀ bá ní ká lọ wá 50,000 wá lórí pé a fẹ́ tó mọ́tò. Wọ́n ní àmàdúpẹ́, wọ́n ní àìmọye mọ́tò Dangote dá pé tó bá ti wọnú kòtò yẹn, orí ẹ̀ báyìí ó máa ṣẹ́ sí méjì díẹ̀ báyìí, àti cement gbogbo ẹ̀ máa dà sínú kòtò. Tí a bá kọjá Ewékòró díẹ̀ síwájú, ibẹ̀ ni kòtò ẹ̀ wà. Ó ní ní December àwọn kan ń bọ̀, ọmọ ojú kòtò ẹ, ọmọ pé kòtò wa ń bẹ̀ bọ́ wá ṣe bàbá wọn sọ pé ibẹ̀ ni ìdílé kan wọ́n tẹ̀ parun síbẹ̀. Ẹ fún wa lójú ọ̀nà. Àwọn ará ìlú òyìnbó, àwọn Amẹ́ríkà, àwọn British, wọ́n ti kó àwọn bàbá wa lẹ́rú. Ìjà ní àwọn bàbá bàbá lákùn bàbá wa ń gbà yẹn, ìjà náà jà tààtà pé àti gbòmìnira. Ṣé òmìnira tó máa ń jẹ́ ìnira fún ìlú ni? Aṣáǹgbọ́ pé lọ ń yáwó ní ìlú òyìnbó, owó tẹ̀ ń yágbó lówó ẹ̀ wọlé sí. At least Nàìjíríà ṣáà rí profit lórí àwọn iléeṣẹ́ gbogbo tẹ̀ ń dá sílẹ̀. Àwọn sọ tax, àwọn EFCC wọ́n ṣàmú àwọn tó kówó ìlú jẹ. Ibo ni gbogbo wọn wọlé sí? Bó tẹ̀ jẹ́ pé ojú ọ̀nà lè máa fi bá wa ṣe, kí ọ̀nà, kí òkè ọ̀nà kó dáa. Tọ́nà bá da, àwọn èèyàn àmọ́yé ọmọ Nàìjíríà tó wà nílùú ìbò tó ti ní owó lọ́wọ́ bàjẹ́, tó wá láti wá invest. Ṣùgbọ́n gbà tó bá sójú ọ̀nà, ṣé gbogbo ò ní collapse? Please, government, a nídìí ojú ọ̀nà, a nídìí iná. Ẹ ṣe o àtúnṣe ẹ tó kó wà lórí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la. Ẹ wo tẹ́lẹ̀ ní the whole world, America, àwọn náà ní power. Ẹ wo nísìnyí China, àti kékeré ọmọdún 7 years, nǹkan tó máa jẹ́ in future, wọ́n ti máa plan lẹ̀ fún. Tó bá jẹ́ pé ó fẹ́ mọ̀ nípa nǹkan ogun ni, wọ́n ti máa plan ẹ̀. Ọmọ kékeré, wọ́n ti tẹ́ ń ṣe mosquito. Ṣùgbọ́n ọmọ tiwa, kí lọ́mọ tó bá dé school, ìjó náà máa jó, ìjó náà máa jó. Ìgbà wo náà ní dolóṣó tó bá parí school? Ọmọ tàtà ń bí nísìn, ọpọlọ tó wà lórí wọn ó ju tàgbàlagbà lọ, nítorí pé wọn ní nǹkan tó ń rò. Ṣùgbọ́n we need education, we need practical. Tí tíṣà bá fún ọ ní theory, tó bá ṣe theory fún ọ ní ojú blackboard, we need practical. Àwọn náà a need ọmọ wẹrẹ nísìn láti máa produce. So àbọ̀là sọ fún ọmọlúàbí ìtọ́lọ́run wa sí ẹ̀yìn ìjọba láti sọ fún ìjọba ní èní.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́, ẹ fi ṣàtúnṣe, ẹ gbé lọ sí house, ẹ tẹ́ndẹ̀. Kí ni ọmọ wa fẹ́ jẹ́? Nàìjíríà kò lè wà useless. Please, I need àtúnṣe, I need àtúntò. Mo nǹkan Ọlọ́run àtúntò àtúnṣe ó máa wọlú Nàìjíríà, ogun oníwọ̀ Nàìjíríà, ìyẹn ò ní jà wá. Lórí ọ̀rọ̀ ẹ rò pé last time kó tó di pa lọ sí etí òkun ni wọ́n ti sọ ọ̀rọ̀ nípa Àtíkù ìmọ̀ pé Ọlọ́run ó tọ ìmọ́lẹ̀ pé ìránṣẹ́ èyí tó ti ṣe ní ìrákòrò ti tó ìpọ́nlọ́ fẹ́ gbóhùn ẹ̀bẹ̀. Ṣùgbọ́n mo rí pé mò ń sọ̀rọ̀, ó kàrà mi kú wípé òun lè kàn sọ̀rọ̀ dànù ni. Níwọ̀n ọ̀rọ̀ tó wà ń bẹ̀, nítorí pé ọ̀rọ̀ tí màá sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti ọ̀run wá, mi ò dédé sọ̀rọ̀. Tẹ́ bá wo first interview mi pẹ̀lú Yorùbá Tòótọ́, kó tó di pé Yorùbá Tòótọ́ máa rí mi pé ó yá, ó yá, ó yá, máa bọ̀ ká wá ṣe interview fẹ́. Àmọye, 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 nítorí pé bí òkìkí máa kọ, ìwọ kọ́ ló máa kọ òkìkí ààrẹ. Àmọye àwọn àsọtẹ́lẹ̀ tá a ti sọ tó ti ṣẹlẹ̀ ní nẹ́rú ọ̀nà. Ṣùgbọ́n mo rí pé Àtíkù pàpà kò ṣe kí ni, kò yà sí. Nílẹ̀ tó tí Àtíkù bá fẹ́ wíìnì nílẹ̀ Yorùbá, ohun tí Yorùbá bá ń jẹ lẹ́nu ni Yorùbá mọ̀ o. I'm sorry to say, but ṣùgbọ́n tó bá débi òtítọ́ ọ̀rọ̀, a máa sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, nítorí pé ẹni tó rán mi níṣẹ́ ó ju ẹjọ́ anígbénú ayé lọ. Bí Yorùbá bá rí oúnjẹ tó máa jẹ, kò kọ̀ wípé kó ta ọmọ ìyá ẹ̀ dànù. Òkè ìgbà tí Abacha tó gbowó fún Shina Peter ńgbà yẹn, Shina Peter ní kọ́kọ́ o, tọ́wọ́ fẹ́ fi àgẹ́sì Yorùbá ẹgbẹ́ wọn. Ṣé Shina Peter lọ sí Àbújá? Ṣé kò lọ kọrin? Ṣé àwọn olórin bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ṣé àwọn lọ ń bẹ̀? Ṣé àwọn gbọ́wọ́ lọ́wọ́ Abacha tó lọ kọrin? Ṣebí àwọn ọba ìkíní, ọba ìkíní àná, ṣebí àwọn lọ́ta Moshood Ọláwálé Káṣímáwò, àwọn lọ́ta pé tó bá mu kò sí nǹkan tó máa ṣe mọ àwọn ọba yẹn náà dálé mi. Tí Yorùbá bá ti rí oúnjẹ, kò kọ̀ pé kó má tọmọ yẹ, kó dẹ̀ mọ̀ pé òun tó máa jẹ kó oúnjẹ ó máa jẹ, ó máa yàgbẹ́ dànù. Ṣùgbọ́n nǹkan tí Haúsá ò lè ẹ́bà ṣe nìyẹn. Kí a bá bá Haúsá kan jà sí, kí gbogbo ẹ̀ máa bàjá, kí òkè kí Haúsá mi kò máa ṣe tọ́kì lọ, kó má mọ̀, ó máa dúró wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀. Kó kọ̀ pé kó lọ sí Dájúmọ̀, kó lọ kó àwọn Haúsá ẹgbẹ́ tó kù wá. Ṣùgbọ́n Yorùbá, Ògúndé ti sọ ní ró rò ró, ẹ̀yin Yorùbá, àwa Yorùbá, ẹ jẹ́ ká ronú wa o. Bí Àtíkù tó bá dé ilẹ̀ Yorùbá tó empower, ẹ wo ìgbà tí Moshood Ọláwálé Káṣímáwò, ìgbà tó fẹ́ campaign gbà yẹn, ìgbà yẹn a ti ń jẹ rẹ́sì Abíọ́lá, rẹ́sì kékeré báyìí, white báyìí, a ní Abíọ́lá rice. Iye tó ń tà ń gbẹ̀ yẹn, owó ẹ̀ cheap. Àti mu milk Abíọ́lá, ó ti ń kó ọkọ̀ wọlé, àwọn kan tí cheap wọlé. Instead pé tóun fi ń kó owó fún ọmọ Sokoto, Kogi, òtí èyí tí ẹ̀ máa ń pariwo sí wa lẹ́ẹ̀tì, kó wọlé, kókó import cement náà, kí cement kọ́kọ́ já wálẹ̀ náà. Ìrẹsì Tó ń tà ní almost 100 plus yìí, kó kọ́kọ́ pé Àtíkù rice lélẹ̀, kó wá kọ 30,000 síbẹ̀ wípé ẹ má ra ju 30,000 lọ, kó tó mú nǹkan àmú ayédẹrùn. Bàbá tó bá wọlé wá fọwọ́ mi nímú, nítorí pé tó bá dìgbà ìdìbò, Haúsá lè fi ọmọ wọn sílẹ̀ kó sọ pé òun fẹ́ lọ dìbò fún ẹlòmíì o. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ti wá yìí, ẹni pé kí Àtíkù, ẹni pé kó try ẹ̀, kó dẹ̀ ṣe kí ni, kó tẹ̀ dìrọ̀ mọ́ àdúrà. Kì í ṣe ìgbàgbọ́ nìkan ni kó máa wọ̀ o, bó ṣe ń wọ ọ̀dọ̀ àwọn sẹ́ríkí sẹ́ríkí, kó máa wọ ọ̀dọ̀ àwọn pásítọ̀, kó máa fi àdúrà, kó máa fi ọ̀rọ̀ jò fún bàbá. Kò sí ohun tí ò lè ṣe ṣe, torí pé mo rántí nígbà ayé dáàdì mi, iṣẹ́ kan wà ní ọwọ́ iṣẹ́ yẹn tó bá máa ṣe fẹ́yàn bàbá, èèyàn tí èèyàn kórìíra jù tọ́tẹ́ tó ń gba tiẹ̀ ṣí àwa lára iṣẹ́ yẹn. Tó bá tó aṣọ pẹpẹ ó wà lára iṣẹ́ yẹn, tó wàá ṣí pẹpẹ òtún rí pẹpẹ tẹ̀lélẹ̀, òun ni gbogbo ayé máa ń forí balẹ̀ fún. Pẹpẹ wà lára iṣẹ́, aṣọ pẹpẹ wà lára iṣẹ́, òdòdó yìí wà lára iṣẹ́, àgbọn àmọ́ àgbọn wà lára iṣẹ́. Tó bá ṣe kò sí ni wípé ọgbà tiẹ̀ ọ̀fẹ́ rí tiẹ̀, irọ́ ni. Bó ṣe wà ní tẹ̀lẹ̀ tèmi mọ̀, bẹ́ẹ̀ ló máa bẹ́ẹ̀ lọ ni ó máa wà nínú ayé ẹ̀, máa wà nínú Quran, bẹ́ẹ̀ náà ló máa wà nínú àwọn tí iṣẹ́ àbáláyé. So kí Àtíkù ní ọdún yìí kó má tún ná àná dànù. Ẹ tó máa sọ ìlú dẹ̀rọ̀ lèmi wá o. Tinubu ò gbowó fún mi, APC ò gbowó fún mi, PDP ò gbowó fún mi, any party. Èmi àdó ìbú mi ò gba owó lọ́wọ́ anybody. Ọlọ́run mo bá dúró, ṣùgbọ́n ẹ tó bá wá ire wá, àsúre fún. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Jehovah tí mo gbójúlé, tí mo fẹ̀yìntì, mo mọ̀ pé kò sí kó ó sọ fún pé kì yóò ṣe ohun tí ò ní ṣe é ṣe. A ti try kí ló ń pè é ẹ̀ Goodluck, àríbi tó já wa sí, àrí pé kò sèso rere. President tó ń bẹ̀rù, tó ń ṣojo, tó ń tọ̀ sára, tó wà lórí àléfà, tó ń mọtí, tó ń sùn. Àti try àti ti try ọmọ lọ́dún dẹ ọdún 2, ó dàbí ìnira ọdún 10 ni. Káàtìkù náà ká tún kó náà kó tún gbìyànjú, nítorí pé èèyàn tẹ́yẹ̀ máa fọjú di, nítorí pé ẹni tó bá ti mọ̀ pé èèyàn burúkú lélẹ́yìí o, tó bá débẹ̀ á fẹ́ tó orúkọ burúkú yẹn ṣe. Nǹkan tẹ̀mí ń tà láti sọ nìyẹn. Kò sí nǹkan burúkú níwájú tèmi, nítorí pé gbogbo wa kò sẹ́ni tó pé. Wọ́n bèèrè lọ́wọ́ Jésù Kristi sọ̀rọ̀ ẹ̀, ó sọ pé ó ní ẹ̀ ń pè mí lẹ́ni re, ó ní pé òun kì í ṣe ni re, ó ní àfi bàbá òun lókè ọ̀run. Kò sẹ́ni tó máa gbégbé débẹ̀ tó náà ní kówó jẹ. Bàbá wa, bàbá Ọ̀tà Ọbásanjọ́, wọ́n ti ṣe fún 8 years, àríbi tó já sí. Ṣùgbọ́n ẹni tó máa ṣe tálámù tó fẹ́ ṣe, àfi Ọlọ́run ni. Ṣùgbọ́n Ọlọ́run tẹ̀lé sọ̀kalẹ̀ kó wá jókòó sórí ìtẹ́. So nínú àwọn campaign tẹ́lẹ̀ sọ pé Àtíkù, tẹ́lẹ̀ sọ pé kíní, tẹ́lẹ̀ sọ pé Peter Obi, tẹ́lẹ̀ sọ pé kíní kan ẹ̀, ẹni tọ́lọ́ máa lò tó máa mú ti mẹ̀kúnnù rò, Tí nira yìí tó máa kúrò nínú ayé àwọn ènìyàn la máa bẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀. Kò ní gbàgbọ́ má jẹ̀sùn lé. Bíbélì fi yé mi pé ó ní búburú ní gbogbo ọjọ́, ó ní àdúrà àti àwẹ̀ la fi ń yígbà padà. Nǹkan tí màá sọ ni wípé kí ọmọ Ọlọ́run kó má ṣe kí ni, kó má sùn lé, kó má rẹpẹtẹ. Nítorí pé mo rántí ní ayé àtijọ́, àwọn bàbá wa, àwọn bàbá ayé àtijọ́ nígbà yẹn, wọ́n máa ń rán àwọn ọmọ tó ń bí nígbà yẹn, wọ́n máa ń rán ní agbára. Èyí tí wọ́n bá mọ̀ tó bá jẹ́ pé gbẹ́rẹ́ ló máa sí síbi ọwọ́ ni wọ́n máa sí sọ́, tó bá pẹ̀sẹ̀ ni á sọ pé kó má ràrìn fẹsẹ̀ sí. Mo rántí ìgbà tí a ṣe wà ní kékeré ní ọ̀dọ̀ papa nígbà yẹn, ní àárọ̀ kùtù báyìí, àwọn ọmọ kéékèèké á ti tẹ́ kó wa jọ, wọ́n máa ṣe omi ojúná, á ti fún wa mu. Èyí tí ó bá ń jẹun lójú oorun, á ti tẹ fún ní omi agbára, òun náà máa pè ní green water. Ìgbà tá a ṣe àṣejù ẹ̀ pọ̀ jù ní bàbá ọ̀ṣọ́fà sọ pé kó má ṣe green water fún àyàn mọ́. Mo rántí ìgbà tí mo wà ṣe wà kékeré ńgbà yẹn, ìgbà yẹn ọ̀pọ̀ máa ń pe bàbá yẹn ní bàbá wòlíì, fílẹ̀ wòlíì nígbà yẹn. Ìgbà yẹn mo máa wọ swẹ́tà kan báyìí, swẹ́tà yẹn onílàbà, mo like swẹ́tà yẹn gan. Swẹ́tà ni bàbá yẹn mú nínú aṣọ mi, ó wá mú mi lọ sí inú aginjù. Wọ́n pe dáàdì mọ́ lọ ṣiṣẹ́ ọlọ́ṣẹ́ ìràpadà fún mi nígbà yẹn. Ó lè jẹ́ pé ìràpadà yẹn ló ṣèfù mi nísì, nítorí pé bí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó rẹ ọ̀tá mi, nítorí pé ṣé ìrònú pọ̀ jù. Oṣooṣù là ń lọ sí etí òkun làkóyọ̀ lọ, wọ́n tẹ̀ fún wa ní tẹsímọ́nì. Ṣùgbọ́n ṣáà tó fẹ́ lọ sí oṣù yìí, mo tún wo iye tó wà lákàtì pé owó ò bá ti wọ ní àkáǹtì Ọlọ́run o. Ṣé yóò tó kò tó rònú gọ́sẹ̀f lọ́tọ̀, ó tó kéèyàn sick. So ẹ̀yin òbí tẹ́ wà ní ayé òde sí, ọmọ tẹ́ ń bí, ẹ fi wọ́n lẹ̀. Ní àná mo jókòó síwájú ta ń bẹ̀, ń bá rí ọmọọṣẹ́ ìyàwó mi, ó bá ń bọ̀ ní ọ̀sán, má ní wá, ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀? Ó ní òun ò lọ bí iṣẹ́, òun ń bọ̀ láti hospital, òun ń bọ̀ láti hospital báyìí. Tẹ́ bá rí aṣọ tó wọ̀, aṣọ ìhòòhò báyìí ni. Mo ń wo ìdòdò ẹ̀ báyìí. Ayé àtijọ́ táwọn ìka àwọn àgbàyà èèyàn tó bá fẹ́ gbéyàn, tí bàbá yàn bá ṣẹ̀yàn, tó tẹ̀ fẹ́ dá orí ẹ̀ lára ọmọ, tó bá tẹjú mọ́ ìdodo báyìí, tó tẹjú mọ́, tó ṣẹ́jú sí Ọlọ́run, títẹ́ ni máa fi jáde kúrò nílé ayé, ẹni ò ní rọ́mọ, kò ní rọ́mọ bí. Ṣùgbọ́n ó wá yà mí lẹ́nu pé àwọn ọmọ tá à ń bí nísìn, ìhòòhò ló ń rìn. A lè sọ pé ẹ̀ ń jìyà kí wọ́n pé ọmọ tẹ́ bí, ẹni fẹ́ kí ẹni jẹ́ kí ẹni fẹ́ jẹ́ kọ́ jà kẹfọ́ ní freedom. Ó ṣe o fún ọmọ ní freedom bẹ́ẹ̀ o. Àbọ̀mọ tèmi ló máa rìn wò bẹ́ẹ̀. Mi ò ní nà ojú ẹ̀kọ́ fọ́ kó lè fi pètò fọ́ ọmọ mi pé ìgbà tí mo rìn wò báyìí, òun dáàdì mi ṣe báyìí fún mi. Ẹ jẹ́ ká ìgbà tó yẹ ká bọ́mọ wí, ẹ jẹ́ ká bọ́mọ wí. Ẹ múra, ẹ dira yín lámùrè, ẹ dì wọ́n lámùrè agbára, ẹ dì wọ́n lámùrè iṣẹ́. Iṣẹ́ ó yàtọ̀ sí àdúrà. Àdúrà àti iṣẹ́ méjì ó ń ṣe pẹ̀lú ara wọn ni. Mi ò ní pé kọ́ kẹ́ gbé àdó mi o, ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ Muslim, àwọn àyà kan wà nínú Quran tó bá fi wọn ọ̀tún fún ẹ, tó bá mú, kò sí yàrá ìyá jẹ́ kan, oṣokò àbẹ́mìrì kan Tó máa dẹ̀ láàmú, tó máa pé òun ní agbára lé ẹ lórí. Àwọn psalm kan wà nínú Bible tó bá kà sínú mi fún ẹ, tó bá mú àwọn iṣẹ́ kan tẹ́ wà tí mo mọ̀ tó wà nínú ìṣẹ̀lẹ̀ àjókù ọjọ́ ìṣẹ́gun pẹ̀lú ìdámẹ́kẹ̀ pẹ̀lú cross, tó bá fò ìwúwe tó gbé sí pẹpẹ fún 7 days, kó wá gbé fún ẹ, tó bá wà lára ẹ, kò sí ni ibùsẹ̀ kí àwọn olóró kan bá fi òrò wàá gbà yín kọjá. Àmọye president a máa ń lọ tó máa fi òrò báyìí, àwọn ọmọ sẹ̀lẹ̀ àkínbẹ̀rù nítorí pé ẹni tó gbénu wa ó ju ẹni tó gbénu ayé lọ. Ṣùgbọ́n gbogbo yẹn ààyè àti mọ́ àṣe àdúrà nìkan kò lè ṣe é. Ọ̀tọ̀ làdúrà, ọ̀tọ̀ ní psalm, ọ̀tọ̀ ní iṣẹ́. Méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta gbogbo ẹ̀ tó bá sopọ̀ ó máa dodidi ni. Ẹ wo ìyá kan, ó wá sunkún bá mi ní ọ̀sẹ̀ yìí. Ó bímọ márùn-ún. Tó bá rí ka ní oníwèé nínú ìwé Yorùbá lòun ti ka ọ̀rọ̀ mi. Ó ní ọ̀wọ̀ àkọ́bí ọmọ òun, ó lọ sí school, tó bá délé báyìí, ó ní ìwé tó ti kọ, ó ti kúnnu cupboard. Ó ní tó bá ń kọ story báyìí, tó bá kọ story báyìí, amúwèé ẹlẹ, á tún mú mi, á tún kọ. Ó ní ọmọ tó ń náwó fún for over 7 years ló fi lò lọ, ó fi sanwó ní, òun fi sanwó lé ní yunifásitì, pé ìgbà tó ọmọ wa parí school, ilé ló wà tó kàn ń kọ̀wé lásán. Onímọ̀ sọ pé ẹ̀dìrà ẹ̀dì ọmọ ilámùrè kó má bàa ba ọmọ ológo, kó má bàa pa ọmọ ológo mọ́ yín lára, kó má bàa bàjẹ́. Ọmọ ìkejì obìnrin tó mú wá sí ọ̀dọ̀ mi iwájú ilẹ̀ àtọ́lọ́wọ̀, ìyá mo pe arábìnrin yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yìí, òun ló máa kàánú wẹ̀ á mọ̀ pé òun ọ̀rọ̀ òun mọ̀ sọ. Mo wò báyìí, ojú obìnrin yẹn ó ti gbó, ó ti dàbí arúgbó. Ó ní kò tí ì rọ́kọ, ó ní kò tí ì bímọ kankan. Ìkẹta, ó ní Colorado ló máa ń gbé. Ọmọ ìkẹrin, tí èèyàn bá ti mọ, tí èkejì náà bá ti tẹ̀lé ọmọ igbó báyìí, tó bá dé báyìí, ọmọ méjì ọmọ àjà ọ̀hún, ọkùnrin náà ní àwọn méjì, obìnrin kan ló wà láàrin wọn. Òye máa mú ọ̀bẹ agún yẹn, ìkejì náà lọ fàgbò, ẹ̀jẹ̀ bá bẹ́lẹ̀, ó ní hospital náà máa láǹdì sí. Ìyá ìṣèwà bá mi, ó ṣèwà bá mi níwájú ilé àtọ́lọ́, orí afẹ́fẹ́ mo wà. Mo á rò ó, ah, nítorí nígbà mi wà pé tẹ́lẹ̀ máa kó tiẹ̀ wá báyìí, ẹ̀ tó pé, ah, ṣé ìṣòro tún gbà, ìṣòro tún wà nílé ayé báyìí náà ni? Ọ̀rẹ́ wa sún mi. Mo á wò pé ní alákọ̀ọ́kọ́, mo á pè ìyá ẹ̀, mo á rò pé, ìyá, ṣé ìgbà tó rí báyìí, ṣé ẹ̀rín sí ni, ẹ̀ jáde sí ni? Ó ní òun ti lọ sọ́dọ̀ pásítọ̀ àgbáyé, òun ti lọ, ó sọ pé kódà òun lọ sọ́dọ̀ ọlọ́ṣun, àwọn ẹ̀rọ sọ pé ó máa pẹ̀rọ lórí ọdọọdún. Ó sì sọ pé kódà tó o bá tún kú gọ́sẹ̀, ọ gbọ́dọ̀ máa pẹ̀rọ lọ. Meanwhile, kékeré la ti pàkàrókò. Tó bá jẹ́ pé ẹ ti fi ọ̀nà mọ ọmọ, tó bá jẹ́ pé múmùnì ni ó, àìmọye ẹ tó pè ní Muslim tí ò lọ sí mọ́ṣáláṣí kó lọ kí lọ́jọ́ Jímọ̀, kò fa tẹ̀síù báyìí. Ìgbà tí ò bá ti fà, kí ló fẹ́ fún ọmọ ní insurance láti képe Ọlọ́run? Ó ṣàlùàlà, báwo lọmọ ẹ ṣe fẹ́ ṣàlùàlà? Ìwọ tó pe ẹ ní Kírísítẹ́nì, ó lọ ṣọ́ọ̀ṣì, onílágbẹ́já ṣẹ̀. Tó bá wo kárátà àwọn pásítọ̀ ta ní àbí kárátà àwọn wòlíì ta ní láyé òde sí, ò ní fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ò ní wò yẹn. Bí ò bá lọ, tọ́ ọmọ ẹ tọ́ wọn sí ọ̀nà ìgbàgbọ́. Nítorí bá mọ̀ tí mo ti mọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run tó ti fààyè gbà wọ́n níbẹ̀.
Jẹ́ kọ́ ọmọ ẹ kó lọ síbẹ̀, kó lọ ṣe ìrere, nítorí pé tó bá di ọ̀la, ọmọ tá ò kọ́ ló máa gbélé ta kọ́tà. Tọ́mọ bá ti mú gbó, ok, ìkan wà ní street wa níbí, àánú yẹn ẹ ó ṣe mí, nítorí pé ibi bàbá tèmi ló kọ́kọ́ tẹ àdúgbò Ìdó. Mo lè sọ sítórì ọ̀pọ̀lọpọ̀ àwọn landlord tó wà níbí, nítorí bí nígbà yẹn àwọn òyìnbó ló máa ń dáko síbí. Àmọye àwọn ẹranko búburú tó wà níbí, àmọye àwọn ewì èèyàn tó máa kó lára igi tó wá pé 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 ó máa design ọ̀sán báyìí tó máa wá sí ṣọ́ọ̀ṣì tí dẹ́nu máa lè pé jáà, tó bá lè bá tí tó ṣòlùwà tó máa mú cross, tó máa lè báyìí, tó bá ti wọ àárín igi kó wà níbi junction Ọ̀làdúndùn nígbà yẹn, àrígẹ ló máa sáré wọ̀. Nígbà tó wá yà mí lẹ́nu wípé ìyá kan wá wà ń bẹ, ìyá yẹn nínú site, ẹ̀rọ pé site ọba ṣe nǹkan, ìyá yẹn ògùrọ̀ ló máa ń tà. Nípa pé ó ń ta ògùrọ̀ ni ìyá yẹn fi rówó tó fi ra ilẹ̀. Ìyá yẹn ó ń jìyà fún ẹ̀ ló máa kó yẹ̀pẹ̀. Ìyá yẹn wá kọ́ bẹ́ẹ̀, ọmọ ẹ̀ tó mú gbó gbọ́mọ̀ ṣe lọ gbé ilé yẹn, ó ṣe lọ gbé tà nìyẹn. Nísìnyí ọmọ ti náwó tán, kọ̀ǹdọ́tọ̀ lọmọ yẹn ṣe, ọmọ ẹ wá sùn. Ẹ tí ọmọ ẹ wá kówó fún pé ẹgbẹ́ ẹ pé family brother tó kówó fún pé kó bá wa lálẹ̀, òun ló ra ẹlẹ̀ kan sí fọ̀, òun ra kan sí sọ́nà àtọ ní méjèèjì kò rí kọ́. Oṣòdì ló sùn sí ilé ó sì àwọn katapila náà olówà ilé ẹ̀ tó ń ta òpósí tó fi sin ìyá ẹ̀, katapila tó kéde olówó pàṣẹ ìyá ẹ̀ dànù. Tó bá jẹ́ wípé ìyá ẹ̀ ti tọ́ ọmọ ẹ̀ pé ó yá, tó fi bẹ̀rù Ọlọ́run, tó ti fi sí lọ́kàn, á mọ̀ pé ibi kékeré lèèyàn ti ń bẹ̀rẹ̀, lèèyàn ti ń bẹ̀rẹ̀ tọ́lọ̀ fi ń sọ̀rọ̀ di ńlá. Arábìnrin kan, ìgbà tí mo máa ń gbàdúrà fún, kò wá rówó láti jẹun, mo wá fún ní owó. Ọ̀nà tí mo sọ kò tí ju ọdún 4 lọ. Mo fi lówó, ó wá ń ta pure water ní goslow. Ó yá, ó bẹ̀rẹ̀ sí ní ta minerals kẹ́rẹ́kẹ́rẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ta oasis, ó bẹ̀rẹ̀ sí ní gbé fáwọn tó ń ta oasis. Ó yá, ó lọ gba fíjì ní Ìyànàpájà, òun kò síbẹ̀. Nísìnyí ìyá ẹ̀ ó ti ra alẹ̀ sí àtọ. Ibi kékeré lèèyàn ti ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n ọmọ sí wọn ò fẹ́ jìyà rárá rárá, wọn ò fẹ́ jìyà. Ogún tí bàbá wa jìyà fún, olúwa ló ń gbé tà. So ẹ̀yà iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ di ayé lámùrè, kẹ́ di ọmọ yín náà ní àmùrè, nítorí pé tẹ́ bá lọ tán, kò sẹ́ni tó mọ̀la. Ilé tẹ́ jìyà fún, kọ́ mi má lọ gbé tà ní gbàǹjo. Ọlọ́run ọba yóò bá mi wá pẹ̀lú gbogbo wa, kò ní fi wá sílẹ̀. Ẹ olótùú, ẹ mọ̀ pé kí nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé èmi máa ń gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe pé mo máa ń wòye sọ̀rọ̀. Ẹ rántí ìgbà tí wọ́n fi ọba Ọ̀yọ́ jẹ nígbà yẹn, ẹ bi mí léèrè question kan, mo á lo question kan fún yín lọ́jọ́ yẹn, tí a bá rántí. Mo sọ pé ṣé dandan ni pé ẹ tó máa jọba, ṣé dandan ni kó jẹ́ ará ìlú òyìnbó? Tí a bá rántí pé mo sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, nítorí pé mo rí pé ìgbà tó wà lórí àlééfà yẹn, mo rí pé ó ń ju àga fúnra wọn. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ ìwọ tó bá jẹ́ àgbà wòlíì, tó bá jẹ́ àgbà mi sí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ àbí gbogbo ìríran tó ló máa fi wọ̀n, gbogbo ẹ̀kọ́ ló máa sọ síta. Ọba tá ọba Ọ̀yọ́ ta fi síbẹ̀, ta ní pé kó jẹ ọba Ọ̀yọ́, kì í ṣe pé ọba ní determination pé tó bá fi lè jọba ẹ báyìí, o máa rí ọba Ifẹ̀ fín.
Number one ni wípé kó tó di pé ọba Ọ̀yọ́, kó tó di pé wọ́n mú pé kó wá jọba, ọba Ifẹ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, kó tó ọba àná ó wà ń bẹ̀, ṣùgbọ́n ọba Ifẹ̀ kò rí ọba Ọ̀yọ́, kò rí fín. Bí bàbá yẹn ṣe jẹ́ bàbá àgbàlagbà tó nígbà yẹ, kò rí ọba Ifẹ̀ fín. Ọmọ méjì ọ̀tá òun síra wọn, wọn bára wọn jà. Ọba Ifẹ̀ máa ń tẹríba fún bàbá yẹn, tí bàbá yẹn bá dé, òun náà máa tẹríba fún bí bàbá yẹn ṣe jẹ́ àgbàlagbà tó. Ṣùgbọ́n kí ló wá dé láàrin ọjọ́ 2, kò tí òun tẹ́ fi jọba, kò tí pé oṣù 2 náà, àbí iṣẹ́ ti pé oṣù 2 ni? Àwọn kan wà ń bẹ̀ yà pé ọ̀hún ìjọba, ṣùgbọ́n wọn ló máa ń pìtàn pé hùwà báyìí, ṣe báyìí, ṣe báyìí, kò wá síbi tó ò sí. Ọjọ́ yẹn tó máa sọ pé ìjà máa bẹ́lẹ̀ pé kí ni kan, ṣùgbọ́n ọjọ́ ìmọ̀ kan fi òwe iye sọ̀rọ̀ wípé ṣé dandan ni kán fi ẹni tó wá láti ìlú òyìnbó kán fi jẹ ọba? Ṣé ṣáwọn èèyàn sí nílẹ̀ yìí tá a pé tó jẹjẹ pé ó ti tẹ gbénú ààfin, ó ti mọ bó bá ṣe ń ṣe, tó tẹ̀ jẹ́ fámìlì sí ọba? Ṣùgbọ́n ṣé Ifá ẹ̀hán tó fi Ifá jọ̀lẹ̀ mọ́ ni? Nítorí pé Ifá yẹn dàbí wòlíì tó máa tọ́yọ̀ sọ́nà. Ṣé ẹni tó bá lówó lọ́wọ́ nísìn ẹ lè fi jẹ ọba mọ́ ni? Ọba ilẹ̀ Yorùbá ló wá ń gbá díẹ̀ báyìí, wá ń gbà báyìí, wá ń gbà báyìí. Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Àbọ̀jọ́ lẹ gbọ́ pé ọba kan wà ní, àbí ṣọ́ọ̀bà òsì ní nílẹ̀ Ìgbò, nílẹ̀ Nàìjíríà? Ọba Odùduwà, òun ló yẹ ká ṣe kí ni, òun ló yẹ ká bẹ̀rù jù. Ṣùgbọ́n àwa ń wọ orí social media, ilé àsọ̀rọ̀ sílé, ilé àsọ̀rọ̀ sílé, àwa ń ta ọba wa, àwa sọ ọ́n dẹdẹ ìṣànà ẹlẹ́ta. Ẹ̀yin ọba, ẹ pé ṣe bí ẹ máa ń ṣe mítìn, ẹ bára yín sọ̀rọ̀ nínú ní oníní kọ̀rọ̀ yàrá, ṣe bí ẹ máa ń wọ àpèbí ìpèbí kó tó di pé wọ́n fi ń jọba. Ṣé ọ̀ǹkà àwọn ẹ̀wọ̀n fín eyín ọkọ̀ kì í rọ́ba fín ni mo gbọ́ wọ́n ní arọ́ba fín lọ́ba ń pa, ṣùgbọ́n ọba ló wá, àwọn ọba ló wá rí ara wọn fín báyìí. Ṣebí tẹ́lẹ̀ wọ́n ní ọba balẹ̀lẹ̀, ọba balẹ̀ ohun gbogbo ni. Mo tẹ̀ gbọ́ pé wọ́n jọba kan sí ẹ̀wọ̀n, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ má fi ba ọjọ́ ọ̀la ọmọ yìí tó ń bọ̀, ẹ má fi bà á jẹ́. Ẹ̀yin bá mo fi àkókò yìí, mo fi gbàdúrà fún orí ìpèrè tẹ wà lórúkọ Jésù, ẹ ní jábọ́, ẹ tẹ̀ ní kú fọ́ọ̀tà yọ̀, ẹ dàgbà, ẹ dògbò, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìrẹ́pọ̀, ẹ jẹ́ kó wà ní àárín yín. Àwọn social media, ẹ má jẹ́ kí ẹ má fún ní ayé nǹkan tó máa jẹ náà wá, ẹ má fún ní ayé. Èèyàn kan kì í tọ́jú ọba mọ́lẹ̀ ní ayé àtijọ́ ni mo gbọ́, ṣùgbọ́n èèyàn ọba sí bọ́ bí àwọn Boko Haram bọ́ ṣe ń wọlé, bọ́ ṣe ń yìnbọn fọ́ ọba. Ayé àtijọ́ kò sí rẹ̀, kò jọ. Ẹ wo ìgbà ayé Abíọ́lá, tí Abíọ́lá kú, tí àwọn tí títọ́ ń jà ń gbà yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n jà tán, òun baálẹ̀ wà tó wà ní Mẹ́rọ, bàbá yẹn, àwọn Yorùbá náà lọ́ mú máa Haúsá mí ẹ̀ lẹ́yìn pé eléwà lànà, eléwà lànà. Ìgbà tó ń délé baálẹ̀ Mẹ́rọ bí, wọ́n yìnbọn fún bàbá yẹn, kólà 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 kólà, ìbọn wọlé sí lára, wọ́n yí lọ́rùn báyìí, Ètò yìí lọ́rùn báyìí, ọ̀run ẹni ẹ ló yí. Wọ́n padà gbé bàbá yẹn, wọ́n gbé lọ ni. Ìgbà tó tọ́ṣọ̀ ti bàbá yẹn títí, wọ́n padà dá bàbá yẹn padà. Kò pẹ́ ni bàbá sick tí bàbá fi kú. Kódà bàbá òkú gan ẹ̀mí ò jábọ́ lára bàbá yẹn. Bàbá yẹn sọ pé kìnnì kan wà lẹ́sẹ̀ òun, ẹ̀gẹ́ sísẹ̀ yẹn. Àwọn ọba ayé àtijọ́ baálẹ̀ ní o, iye òkè ṣọ́ba o. Irú ọba tó wá pàṣẹ fún ọba pé kó lọ sùn lẹ́wọ̀n, ṣágbára òsì ni tó wá pé máa yí padà ẹ̀wọ̀n kẹ̀ orí adé máa ń sùn ta ni. Ah, ooo, ó tún rán mi létí iṣẹ́ yìí ní ayé àtijọ́. Ah, àwọn wòlíì láti kóra wọn jọ, àgbọn lásán ni bàbá náà máa lò. Wọ́n máa lọ fọ́ sí ìkóríta ni pẹ̀lú ìkòkò, pẹ̀lú mọ́lẹ̀, wọ́n máa dórí ẹ̀kọ́dọ̀. Níbo ni ọbẹ̀ à kò ní sùn lẹ́wọ̀n, ẹjọ́ ẹ̀ wọ́n máa da orí ẹ̀rú nítorí pé kéègbè tó fọ́ má dẹ̀ láyé odò ni. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ wà nínú àwọn ìbílẹ̀ kápẹ́ tó wá pé ọba kẹ̀ ọ̀ nígbà, ṣùgbọ́n ìgbà tí ọ̀tẹ̀ tó ti wà ní oníní lórí ìpèrèbí, ẹni tó wá ikú ọba pàpà olópọ̀jù kí ọba kú, kí mọ̀lẹ́bí tiẹ̀ náà kọ́ ọ̀nà kó jọba. Ó yẹ kí àwọn ọba àpapọ̀ kọ́ lọ bá dájọ́ ẹ pé ọba lélẹ́yìí o, adájọ́ tó dájọ́ ẹ pé ókè kò lè ṣẹ̀wọ̀n. Ṣé agbára ò sí mọ́ ni? Ṣé agbára ò sí nílẹ̀ Oòduà tó lè fi yé ìpinnu ọba yẹn padà pé ókè kò ní sùn lẹ́wọ̀n ni? So ẹ̀yin ọba ládéládé, ẹ jọ̀wọ́, àtúnṣe la fẹ́. Àwọn ò tó yájú sí Ọlọ́run tó rán mi iṣẹ́ kò ní kí n bú ẹnikẹ́ni, ṣùgbọ́n àtúntò àtúnṣe la fẹ́. Ẹ jẹ́ ká gbàgbé sítórì ayé àtijọ́. Ọba kan ní ẹrú ni, ọba kan ní ọ̀ríjà, ọba kan ní fèkì. Láyé òde sí, ṣé àmọ́ ọmọ kan mọ́ ni, ṣé àmọ́ ọmọ àlè mọ́? Ọmọ kan tí yóò ti dàpọ̀ mọ́ ọmọ àlè. Ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká fi egungun òtòlò ká fi tọ̀rọ̀ ìlú yìí, kílẹ̀ Odùduwà kó má bàjẹ́. Mo mọ̀ pé Odùduwà gbé gbogbo wa, ìlú ò tẹ̀ ní bàjẹ́, kò ní dàrú. Nǹkan tí mo rí ṣẹlẹ̀, tí mo rí pé ó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé bí Nàìjíríà tí ọdún bá fẹ́ parí, bí Nàìjíríà, bí àwọn ìjọba bá ṣe ní budget, bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀mí òkùnkùn náà máa ní budget tó máa fi mú ẹ̀mí èèyàn kúrò. Budget, ẹ máa ní pé bí ọ̀sẹ̀, bí oṣù kan àbí oṣù kan sẹ́yìn, ẹ máa ní pé afẹ́fẹ́ kan tó ń fẹ́, afẹ́fẹ́ burúkú ni, afẹ́fẹ́ àìsàn ni. Pépà pẹ̀lú afẹ́fẹ́ tó ń fẹ́ níta ẹ̀sìn, ó ń fẹ́ sí àwọn ọmọkùnrin, kì í jẹ́ kí nǹkan ọmọkùnrin kó gbérí dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́. Kódà tá bá wo age máa ń bẹ̀rẹ̀ láti 35, but nínú ayé àtijọ́ àwọn bàbá 80, 90, wọ́n sì fún obìnrin lóyún, wọ́n sì fún ẹ sisi táwọn pé sisi á sọ pé yes, ah, àgbàlagbà lélẹ̀. Mo ní landlord ṣọ́ọ̀bù ìyàwó mi tẹ́lẹ̀, bàbá ẹ̀ 85 ni, ó sì ní ọmọ 16 years tó ń fẹ́. Àmọ́ nísìn àti ọmọ ọdún 35 years lóyún ní oníkọ́ ọmọkùnrin ò ti ṣe dáadáa. Tó bá rí bẹ́ẹ̀ fún, kì í ṣe afẹ́fẹ́ tó fẹ́ síta ni o, afẹ́fẹ́ tó fẹ́ síta ni. Kó lọ wá kó wá kàràwọ̀ ìgbín, kó lọ sí ilé ọmọ, kó sọ pé òun fẹ́ ra kọ́hún blálà tí karahun ìgbín ẹ̀ ó lè lọ o pẹ̀lú ó lè jó pẹ̀lú kọ́hún blálà yẹn. Tó bá ti di, àwa lọ, àwa di powder, ó lè máa mú láràárọ̀.
Ó lè máa fo, ó lè bùbùbùbùbù aṣọ ọwọ́ kó máa fomi tì í. Tó bá wù ó lè fi ṣúgà sí, ó lè máa fi ṣúgà sí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ jẹ́ lásán kọ́ ń blálà pẹ̀lú karahun ìgbín. Ẹlẹ́kejì, òní obìnrin tó mú àmúbọ ọkọ ẹlòmíà sọ pé òun ti ṣiṣẹ́ ọkọ, òun ti ṣiṣẹ́ ẹgbẹ́. Ẹni kẹ́ni kó wá ẹja àjàbọ̀, ẹja rọ̀, kó wá ìrẹsì bí agolo kan, kó wá fúlójú, kó wọ́n oyin, kó fi pò pọ̀. Tó bá dé ebi omi, òun á fọ́n sí omi. Bíbélì pé Bíbélì sọ pé fún irúgbìn ẹ̀sìn orí omi ó ní níkẹyìn ọjọ́ ìwọ yóò fi àyọ̀ká. Lẹ́yìn yẹn, ó lè ra ọ̀gẹ̀dẹ̀, kò ní á yọ èpo ẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀, á yọ èpo ọ̀gẹ̀dẹ̀, á wà ní òwò pẹ̀lú èso. Ó lè jẹ́ oríṣi èso mẹ́ta ni o. Á ra bisikíìtì sweet, á pò pọ̀, á dà á fún olókun. Ó lè lo Fanta náà kó fi ṣàdúrà. Tó bá ṣe, á rí pé tó bá máa ń bọ́ tẹ́lẹ̀, àmúbọ̀ yẹn á stop. Ẹ tó dẹ̀ máa ń jẹun ní ojú oorun, ẹni kó wá eérú pẹ̀lú èpo ọ̀bọ̀ kó lọ. Ó lè fi ọṣẹ kó, ó lè yọ eérú àtomi ẹ, eérú àti èpo ọ̀bẹ, ó lè dà sínú omi wẹ̀ kó fi wẹ̀. A rí pé àmúbọ̀ ẹ á kúrò ní ìrìn àjò ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo tẹ fẹ́ fi àkókò yìí, mo fẹ́ mo àkókò ní mo ṣe wà ní lórí afẹ́fẹ́ tí gbogbo àgbáyé gbọ́, mo fẹ́ fi gbàdúrà fún ẹnìkan, torí ẹni kò béèrè iṣẹ́ lọ́wọ́ mi o. Ó ní Muslim ni òun. Ó ní ọkọ òun lòun gbàdúrà pé kó jẹ gọ́vnà nílùú Ìbàdàn. Ó wá ní àwọn òṣìṣẹ́ olúwa mi, èwo lòun lè fún ní salary nínú wọn? Wọ́n ní ẹnìkan wà nínú wọn tó jẹ́ alàgbà, ó lè máa bá mi fẹ́ ní ẹni salary. Ó lè fún ní 20,000 ní oṣooṣù. Wọ́n máa pè ẹni ní ìyá Farid. Obìnrin tó ń wá àlùbáríkà fọ́kọ ni. Ó ní pé kí n fi èyí kí n máa fi béèrè fún ọkọ òun wípé ibi gíga tó ń wá, kó má mú àmúbọ iṣẹ́ mọ́, kó má mú àmúbọ. Gbogbo wòlíì, gbogbo àfáà tó gbọ́, tó ń gbọ́ ọ̀rọ̀ mi, tó wà lórí afẹ́fẹ́, ẹ bá mi gbàdúrà fún ìyá Farid tó ń wá ìtẹ̀síwájú fún ọkọ, nítorí pé kò wò pé òun jẹ́ Muslim. Oníkílẹ̀ òun lè ṣe ta ni ó máa fún arákùnrin ní owó every month. Ẹ bá mi gbàdúrà fún kọ́lọ́n bá mi ṣe àlékún oore ọmọ ẹ̀ Farid, kó má ṣe yànkú òun náà, kó dàgbà, kó fẹ̀ tí kó jẹun ọmọ, kó má ṣe rí ìbànújẹ́. Gbogbo ẹni tẹ̀tẹ̀ ń wá ayọ̀, lórúkọ Jésù, ayọ̀ Olúwa máa tẹ̀ lọ́wọ́, ìdùnnú gbèga máa jẹ́ títí ẹ gbé ìgbà ayé ìrọ̀rùn lórúkọ Jésù, ẹ̀ ní pasán. Pẹ̀lú mo tún dúpẹ́ lọ́wọ́ olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn, mo dúpẹ́ gbogbo ẹ̀yin fans mi tẹ́ ń wà lórí, tẹ́ ń ka ọ̀rọ̀ wa lórí ìwé Yorùbá Tòótọ́. Meanwhile, mo tún fẹ́ pè yín sí àkíyèsí kan. Ẹ tẹ́ máa ń ka ìwé ìròyìn Yorùbá Tòótọ́ àbí tẹ́ máa ń rí wa lórí YouTube, tí ẹ bá wá, mi ò ní jẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹ̀nu tó yẹ lómi wà pé magician ni ọ́. Tí tẹ́yìn bá wá síwájú wọn olótù, á bèrè pé kí ló mú wá ẹ o, kí ló mú wá, kí ni kan. Tí èyàn bá ti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ló máa mú mọ́ dání, ọ̀rọ̀ ẹ náà lọ tó máa fi àgé sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Bí ó ṣe train mi ò ní wípé bí èèyàn bá wá, wàá gbé wòlíì sínú ẹ̀mí wàá fún nímọ̀ lẹ́ẹ̀kan, á sọ̀rọ̀ sí i, á bá wàá gbé fún wòlíì. Wòlíì àwa wọ nínú ìrìn àjò, á sọ nǹkan tó bá wá. Tó bá jẹ́ pé wòlíì tòótọ́ ni, wàá mọ̀ pé tòótọ́ lélẹ̀. Tó wá pé wòlíì 419, wàá mọ̀ pé 419 lélẹ̀. Èmi ò wá sórí social media láti wá gbẹ́ anybody.
Ṣùgbọ́n àwọn kan, ìwà bàjẹ́ tó ti mú wọn láti lé, tó bá ti dá ìka, tó bá ti tẹ ti gbọ́ wòlíì, ọmọ máa béèrè nọ́mbà. Tó bá béèrè nọ́mbà, tó bá gbẹ, tó bá sọ pé ibi ló ti mọ ẹnìkan rí, ah, màá gégùn fún ẹ, nítorí pé gbogbo nǹkan tójú mi rí. Ẹlòmíràn wá ìṣòro tó yẹ kí gba bí 100,000 lọ́wọ́. Kì í ṣe pé mi ò mọ owó náà o, ṣùgbọ́n mò ń sá fún ara mi, mò ń sá fún ìsọlẹ́nu. Tó bá jẹ́ pé ọba bá ìwà ńlá dáadáa lọ́wọ́ mi, Yorùbá tó tọ̀ ní gbé mi síta, nítorí pé òní fi jẹ́ kí èèyàn tó máa ba image wọn jẹ́, òní já pé kọ́kọ́ òní já kọ́ máa fẹjọ́ sùn wọn. Gbogbo àwọn tó gbé ìṣòro wa, tọmọtọmọ tó wà pọ̀ títẹ̀ gbà wọn títẹ̀ tẹ̀tẹ̀ náwó. Ẹ wo odidi ìyàwó ọba kan wá síbí, bó ṣe ń béèrè nọ́mbà ilé ló ń béèrè nọ́mbà ilé. Ṣùgbọ́n tí bá fífẹ́ ṣe ni màá rọ pé ó yá ẹgbà, ó yá ẹ sọ fún pé kó ra màálù. Ṣùgbọ́n mi ò bá wà bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ, nǹkan tí màá jẹ, Ọlọ́run ò ní fi wọ́n mi. Tó bá jẹ́ pé àwọn tí mo ṣiṣẹ́ fún, àwọn tí mo ní lọ́wọ́ ni, mo lè sọ fún wọn pé Ọlọ́run sọ pé kó ra mọ́tò fún mi, ṣùgbọ́n Ọlọ́run rán mi kò kàkà bẹ́ẹ̀ kí n sọ fún the whole world. Ó kì ìgbà tí mo fẹ́ ṣe ìkórè tí mo pé mo ní ìdè ìrànlọ́wọ́, ṣèbí ìgbà mo fi mọ ìyá mọ̀mọ́, ìgbà mo fi mọ ìyá àjọ tó máa fún mi lówó every month tá a máa fi lọ sí etí òkun tó wọ́n ìbá tẹ̀ pọ̀, àṣà àwọn owó afẹ́fẹ́ support ẹ̀. Ó tẹ́ mi lọ́rùn kí n sọ fún ayé pé nǹkan tí mo nílò, kí n rí ìrànlọ́wọ́. Ó dẹ̀ tẹ́ mi lọ́rùn kí n ké pe ẹni tó fẹ́ ràn mí lọ́wọ́ jùjọ pé kí wọ́n lọ wọnú ẹgbẹ́ ayé, kí lọ wọnú ẹgbẹ́ àwo lọ. At the end of the day, ọmọ ọjọ́ ọmọ máa fi máa di. Ṣùgbọ́n mi ò bá wà bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. Ìgbà tó kú, àbá kọ́mọ́ àgbo àbí bọ́lúgbòǹgbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ìwọ tó bá ti wá, tó bá mọ̀ pé o gbọ́ Olúwa, tó bá kò fẹ́ máa gba nọ́mbà kiri, má wulẹ̀ débí rárá rárá, má débí o, má sọ mí lẹ́nu o, nítorí tó wọ́n tó bá béèrè mi fúnra mi, màá lẹ síta. Tó bá fẹ́ lọ máa comment, ò lè lọ máa comment. So ìwà ìbàjẹ́ yẹn, mo wá rí pé ó kún lọ́wọ́ àwọn èèyàn. Ọlọ́run ọba wa bá mi wà pẹ̀lú yín. Gbogbo ẹni tẹ́ bí òun gbẹ́ngbẹ́, lórúkọ Jésù, Ọlọ́run máa fún yín lómi yè, ẹ máa rí ìgbàlà. Ohun tí mo ní ó dá mi lójú. Èmi tí mo rí offer passport, ìyá mọ̀mọ́ ti sọ fún mi pé kí n lọ ṣe passport, kí kó ọmọ mi travel. Mo sọ pé nǹkan tó wà lọ́wọ́ mi, mi ò fẹ́ lọ. Màá tó wá dọ́jọ́kọ̀ ẹlòmíà tó wá tó ṣe wọ́n ṣiṣẹ́ rádaràda. Ó mà kan, ó gbọ́ ọmọ kan wá, ó gbégbé gbọ́mọ ẹ̀wà, ọmọ ẹ ti ní touch, nítorí pé ó bá aláìlú Ọ̀wọ̀ ní pàdé. Ó yá òyìnbó ìyá ẹ, ó tọ ìyá ẹ o olọ́sùsù sílẹ̀ ni. Tó bá dákẹ́ sílẹ̀ ni, ọmọ sọ pé àwọn ka ìgbogbo Yorùbá tó tọ́ ni o, làwọn ṣiṣẹ́ tọ́ pọ̀ náà ṣe tọ́ gbogbo ẹgbẹ́ ìtọ́pọ̀ bá o. Ìwọ tó bá wá tó fẹ́ ba orúkọ mi jẹ́, Ọlọ́run abalẹ̀ àtọ̀nà ẹ jẹ́. Ìyá ẹ lọ sùn sílé ọmọ mi ò mọ̀ aláṣọṣọ àkọlù lọ sọpá ṣẹ̀tẹ̀ ìdílé ọmọ ẹ̀ ọ́ pàpàpà dìde ní etí odò. Àṣeyá ètò àmẹ́ fún 7 days. Tó bá jẹ́ mọ̀ lọ́wọ́, ẹ lọ pàdé ara yín ta. Tó gbogbo tó bá wọ̀ kan tó bá bá wá òun ni kò rán. Ẹ jọ̀ọ́, ẹ má sọ mí lẹ́nu. Ohun tí mo ní ó tó mi jẹ. Ọlọ́run á bá mi wà pẹ̀lú gbogbo yín, Ọlọ́run ní fi í sílẹ̀. Ìkìlọ̀ lélẹ́yìí o, nítorí ọ̀rọ̀ ẹ ó kà mí lára. Ìkìlọ̀ lélẹ̀. Ọlọ́run ní dojú àdúrà tiwa. Ìwọ tó bá fẹ́ pè mí fún àdúrà, fún ìtọ́sọ́nà, ìwọ tí ìwọ ò fẹ́ mọ ohun tó ṣe ẹ́ ní àgọ́ ara, bóyá rẹ ò dìde gẹ́gẹ́ bí ọmọkùnrin ni, ìwọ tí ẹ̀fọ́rí máa ń fọ́ wá, tá a bá bá ẹ̀fọ́rí ẹ̀, nǹkan tó máa lò kò ju àgbọn, kò ju omi òkun, perfume àti tùwárí. Abẹ́ ẹ̀fọ́rí ẹ̀ sórí àpáta. Torí ẹ̀ bá tún le jù, abẹ́ fi amúre gbọ̀n. Tá bá fi amúre, tá bá fi wórí ẹ̀, tó bá ṣe títẹ́ kó tó dìde, ìfọ́rí ẹ̀ máa lọ. Eléyìí ṣe màjíì, kò kí ń ṣe nǹkan oògùn.
Ìwọ tó bá mú àmúbọ́ ọkọ tó ní orí ọkọ, ètí mo jogún lọ bàbá mi tó tested táwọn èèyàn tẹ̀ ń jẹ́rìí sí, iṣẹ́ wà, ó yàtọ̀ sí àdúrà. Lórúkọ Jésù, àní ṣàṣedànù. Tó bá fẹ́ pè mí, nọ́mbà mi ní 08026190778. Ìwọ tó bá tẹ̀fẹ́ ràn wá lọ́wọ́, nọ́mbà yẹn ni ó pè